Kéré o, ẹ tún kú dédé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wò kànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà tún ni o. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lọ́sìn, ọ̀rọ̀ tó ti ń fa àríwòye, ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo lápapọ̀ lóní pápápá. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wo ọ̀rọ̀ yìí. Wọ́n ní olùṣọ́ àgùntàn kan mà ní ìpínlẹ̀ Ẹdó, bẹ́ẹ̀ ni ló ti ṣe kíni, ló ti fa àríwòye, bẹ́ẹ̀ ni awuyewuye kan tó ti ń lọ lọ́tùn lọ́sìn lórí ẹ̀rọ ayélujára. Ẹ wá gbọ́ làbárẹ̀. Wọ́n ní olùṣọ́ àgùntàn tí a mọ̀ sí Evangelist Isaac Josiah, bẹ́ẹ̀ ni tí ó jẹ́ olùṣọ́ àgùntàn ilé ẹ̀jọ́ kan tí a mọ̀ sí Reclaimer Ministry tó ń bẹ ní Benin ní olúùlú ìpínlẹ̀ Ẹdó. Bẹ́ẹ̀ ni wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni ó ti fa lọ́gbọ́lọ́gbọ́ lórí ẹ̀rọ ayélujára bí fọ́nrán fídíò kan tó ṣe kíni, tó ṣe jáde láti ìjọ náà. Wọ́n ní kí ni pásítọ̀ yìí ṣe? Wọ́n ní olùṣọ́ àgùntàn yìí ni a rí pé láàárín ìsìn, bẹ́ẹ̀ ni ló bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọ̀dọ́bìnrin kan síta pé àbá èyí ti ṣe ìmúra tẹ́ ẹ mú kò bójúmu tó, kò sì bá tọmọlúàbí mu, tó sì ń ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ní fún wọn ní àwọ̀tẹ́lẹ̀, àwọn kọ́nsẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ má jẹ́ ká fi gbogbo ẹnu pé bẹ́ẹ̀ ni tó sì bẹ̀rẹ̀ sí ní há lé wọn lọ́wọ́ àwọn kọ́nsẹ́ẹ̀tì, àwọn àwọ̀tẹ́lẹ̀ lọ́tùn lósìn, wípé àyè ti ṣe tẹ́ ń bọ̀ wá sínú ìjọ tẹ́ pé ọmọ mi sì rèé, nǹkan tẹ́ ẹ fi ṣe gbáàyà tẹ́ni tó bá dúró bá dúró dáadáa nínú ìgbàgbọ́ ṣe bẹ́ẹ̀ kó ṣubú, tó jẹ́ pé ẹ máa wá bọ̀ wá sílé ìjọsìn tẹ́ ẹ̀ ní lè wọ aṣọ tó bo òwò ọmọlúàbí délẹ̀ láì ṣe pé à ń lọ sílé ijó àbá ń lọ sí orí ìta. Ó ní ọ̀rọ̀ yìí ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń fàríwòye lọ́sùn tọ́pọ̀lọpọ̀ ti ń sọ̀rọ̀ pé èyí tí ẹ ti ṣe kí làwọn ọ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin wa, ọ̀dọ́kùnrin wa, kí wọ́n ń sọ àṣà dà tó wá jẹ́ pé ìmúra tí kò ṣe kíni, tí kò bá ojú mu tó, tí kò sì fi ti ìwà ọmọlúàbí hàn ló ti ń sọ. Ó tún pásítọ̀ yìí tẹ̀síwájú, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá wá sínú ìjọ, tẹ́ bá ti sọ fún wọn látẹnu ọ̀nà pé ìyẹn ìwọ pásítọ̀ SARS àbí pásítọ̀ Chris tó ń pe àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àtò nínú ìjọ pé tó bá ti bọ̀ látẹnu ọ̀nà nígbà tí máa wò wọ́n o, ẹ rí i pé eléyìí aṣọ tó wọ̀ yìí kò lè wọnú ìjọsìn, ẹ máa ṣe kíni, ẹ máa dá padà lọ sílé, àbí kẹ́ ẹ mú àwọn aṣọ yìí, àwọn ìtòpèlé yìí, kẹ́ fi ṣe kíni, kẹ́ ẹ fi bò lára. Ìwọ ẹni tó bá lóun gbà, ó ní hàn èyí tó kéré jù tí ìjọ lè ṣe nìyẹn, torí pé ìjọ máa ràn án lọ́wọ́ láti fún un lówó ọkọ̀ láti ṣe kíni, láti padà lọ sílé, torí pé ilé ìjọsìn láti wá yọ Ọlọ́run wò ó ṣe ibi tó ti jẹ́ pé àwa ṣe kíni, àwa mọ́ra wa kọsẹ̀. Kí lẹ̀yin rí sí ìṣe tí olùṣọ́àgùntàn yìí tó ṣe? Ṣé ohun tó dáa tó ni ohun tó kù díẹ̀ káàtó pé olùṣọ́àgùntàn ló wá ń kó àwọ̀tẹ́lẹ̀ lọ́tùn lósìn, ní àwọn kọ́nsẹ̀tì lọ́tùn lósìn ló wá ń fún àwọn obìnrin nínú ìjọ látàrí àwọn aṣọ tí wọ́n ń kó sí tó jẹ́ pé ó gbẹ̀nu tán. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti yín á tún máa láǹfààní láti pàdé. Ire àtayọ̀ kò ní wọ́n lóde nìkọ̀ọ̀kan wa ó dàbọ̀.